Is it a blessing or a curse to be a ghost? Ìdí tí mo ṣe béèrè ni wípé ó ní ìgbà kan tí máa ń bá tí bá ń ṣàlàyé nǹkan fún àwọn èèyàn pé ọ̀rọ̀ Yorùbá àti èdè Yorùbá, mo máa ń rò wípé ó dà pé àwọn ẹ̀mí àìrí kan ló kó nǹkan yẹn jọ papọ̀, àbí ká sọ pé àwọn irúnmọlẹ̀, ká sọ pé nǹkan táwọn èèyàn lè pè ní ghost, àwọn ló to gbogbo ọ̀rọ̀ tí Yorùbá ń sọ papọ̀, àbí èdè Yorùbá gan pàápàá. Nítorí pé nǹkan tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni pé ọ̀rọ̀ kan nínú Yorùbá, tẹ́ bá fàmì sí lọ́tọ̀ọ̀tọ̀, á dáhùn fún nǹkan tó pọ̀ àbí kó ṣiṣẹ́ tó pọ̀. Lẹ́yìn yẹn, tẹ́ bá sọ bí òwe, òwe kan ó lè túmọ̀ nǹkan tó pọ̀ àbí kó ṣiṣẹ́ fún nǹkan tó pọ̀. Ìyẹn bákan náà. Tẹ́ bá wá ń wo gbogbo ibi tí àwọn Yorùbá, gbogbo ibi tí ìran Yorùbá wá dé pátápátá, èdè tó ń sọ yìí tó jẹ́ Yorùbá yìí, ìkan náà ni gbogbo wọn ń sọ, àmọ́ dialect wọn yàtọ̀ o. Dialect Ẹ̀gbá yàtọ̀ sí tèkìtì, Èkìtì yàtọ̀ sí Ìjẹ̀ṣà, Ìjẹ̀ṣà yàtọ̀ sí tIfẹ̀, Ìjẹ̀bú náà yàtọ̀, Ọ̀yọ́ náà yàtọ̀, gbogbo wọn yàtọ̀ o. Àmọ́ concept ká ná fẹ́ pa òwe kan nísìnyí, òwe kan ṣoṣo tó bá fẹ́ pa, bóyá nípa aṣọ ni, concept òwe tó fẹ́ pa nípa aṣọ yẹn náà ni Èkìtì máa sọ, náà lẹ̀gbá máa sọ, náà ni Ìjẹ̀bú máa sọ, náà ni Ifẹ̀ máa sọ. Dialect wọn ló kàn máa yàtọ̀. Tá bá wá ń wòye sí kiní yẹn, bí mo ṣe máa ń sọ yẹn pé èdè Yorùbá ó ti, èmi máa ń fẹ́ sọ pé ó wà intimidating. Ìdí tí mo máa ń sọ pé ó wà intimidating ni pé wàá ṣì máa kọ́ nǹkan lọ báyìí tó máa máa wú ẹ lórí pé báwo lọ́ ṣe ronú kiní yìí tó ṣe wá papọ̀ báyìí. Wàá tún ti rí nínú nǹkan tó ń kọ́ yẹn náà, á tún ti rí ìmíì náà tó tún fẹ́ kọ́ ńbẹ̀ náà tó tún máa bí tó máa wù ẹ́ lójú pé àbí kó máa jẹ́ pé o ò lè kọ́ eléyìí tán sẹ́ẹ̀. So tó bá farabalẹ̀ fún ẹyọ kan yẹn kó kọ́kọ́ mọ̀ ọ́ ná, o ò ní fẹ́ mọ ẹyọ kan náà, wàá fẹ́ máa mọ púpọ̀, wàá fẹ́ máa mọ eléyìí, mọ eléyìí, mọ eléyìí. Torí ẹ̀ mo ṣe máa ń sọ pé ó wà intimidating. Ju gbogbo ẹ̀ lọ ńsìnyí tí máa ká wá sọ pé claim tí mo make pé àwọn ghost ló kó èdè Yorùbá jọ yẹn, torí wípé mo nígbàgbọ́ pé there was never a time in history that information has travelled this far more than this generation. Information tó travel jù láyé yìí, generation yìí ni, simply because of internet and other media outlets. Kò sígbà tí information travel báyìí rí. So báwo wá ni tí kò bá ń ṣe pé nǹkan tí mò ń sọ yẹn pé bóyá àwọn irúnmọlẹ̀ kan ló kó èdè Yorùbá yẹn jọ papọ̀, báwo wá ni gbogbo wọn ṣe panupọ̀ tí wọ́n fi ń sọ èdè kan náà pẹ̀lú concept tó jẹ́ pé dialect ló yàtọ̀? Báwo ni gbogbo wọn ṣe panupọ̀? A dẹ̀ mọ̀ pé gbogbo wọn náà, tá bá tiẹ̀ gbà pé wọ́n wá láti ibì kan, wọ́n fìgbà kan lọ lọ́tọ̀ọ̀tọ̀. Báwo ni gbogbo wọn ṣe panupọ̀? Nísìnyí, mo wá rí research kan recently tí wọ́n sọ wípé in West Africa, Yorùbá land, wípé DNA gbogbo Yorùbá, wọ́n ní ghost DNA ni. Ìdí tán fi pè é ní ghost DNA ni wípé wọn ò rí present bí bone àbí nǹkan táwọn archaeologist máa ń lò tán lè fi test run irú DNA tiwọn yẹn báyìí available. Wọn ò rí available lẹ̀ báyìí láti lè fi test run gẹ́gẹ́ bọ́n ṣe rí àwọn tó kù. Òun yẹn ló wá mú mi rántí pé máa ti ń sọ pé ó dà pé èdè Yorùbá yìí, ó dà pé àwọn irúnmọlẹ̀ ló kó èdè Yorùbá yìí jọ. Àkọ́kọ́ pé mo sọ pé àwọn irúnmọlẹ̀ ló kó jọ nìyẹn pé nísìnyí gan tí speed of light ní information máa fi ń travel yìí, tẹ́ ẹ bá sọ nǹkan kan ládùúgbò yín gan àbí nínú ilé wa gan, tó sọ nǹkan kan lókè pé kó pass around, ẹni tó wà nísàlẹ̀ lè má gbọ́ lọ́sẹ̀ kan. Báwo wá ni gbogbo wọn ṣe wá gbọ́ èdè kan náà tó jẹ́ pé gbogbo nǹkan náà lẹ́ ń sọ pẹ̀lú concept kan náà fi ń sọ èdè yẹn, tẹ́ pé wọ́n kàn change dialect ni, bóyá torí tongue wọn àbí torí ibi tó environment tó padà dé sí, ibi tó lọ habit inhabitant wọn? Òun gan ló wá mú mi padà sí ọ̀rọ̀ tí mo tún wá ń sọ tẹ́lẹ̀ pé ọ̀rọ̀ yẹn tó fi jẹ́ ti Yorùbá yìí, wọ́n ṣe bí ká sọ pé wọ́n ṣe bí lightning, ó máa struck ẹni ṣá tó bá gbọ́rọ̀ yẹn, torí kò ń ṣe nǹkan tó jẹ́ pé mi ò rò pé ròrí àwọn ó dáa. Tá bá tún fẹ́ kúrò ńbẹ̀, ká wò pé nísìnyí bá ṣe wà yìí sìn, pẹ̀lú bí wọ́n ṣe sọ pé àwọn tó jẹ́ ọ̀jọ̀gbọ́n tó ń ṣe research lọ́tùn, tó ń ṣe research lósì, tó ti wà nísìnyí nílẹ̀ Yorùbá yìí, ṣó ti ní èdè kan ṣoṣo tó ṣẹ̀ panupọ̀ sọ tó dẹ̀ ti wà acceptable káàkiri gbogbo ilẹ̀ Yorùbá tó ti wà? So ohun yẹn ló fi máa ń sọ pé ó dà pé àwọn tó kó èdè yẹn jọ, ó dà pé irúnmọlẹ̀ ni wọ́n, pẹ̀lú Science backing tó ń sọ nísìnyí, mo fi tún wá rántí ọ̀rọ̀ yẹn pé mo ti ń sọ̀rọ̀ ìgbódà pé àwọn tó kó èdè Yorùbá yìí jọ, irúnmọlẹ̀ ni wọ́n. Torí pé àkọ́kọ́, ìwọ tó bá jẹ́ flesh and body bone báyìí, tó kàn ń wò pé kí ni yẹn ti wà intimidating jù, torí bó ṣe ń kọ́ eléyìí nínú nǹkan tó ń kọ́ yẹn, tó bá padà ń break it down, á tún máa fẹ́ kọ́ ẹ ní nǹkan míì. Ní tó tún padà ṣẹ̀ṣẹ̀ get yẹn, tó bá padà break it down, á tún máa fẹ́ kọ́ ẹ ní nǹkan míì. Nítorí ẹ̀ mo fi sọ nǹkan yẹn. Tó bá jẹ́ pé bí ẹ̀yin náà ṣe rí èdè Yorùbá náà nìyẹn, kó dà pé àwọn irúnmọlẹ̀ ló kó jọ, ẹ comment, ẹ like, ẹ dẹ̀ share. Tó bá dẹ̀ pé ẹ rò pé àwọn irúnmọlẹ̀ ló kó jọ, pé àwọn èèyàn náà ló kó jọ, ẹ comment, kẹ́ ṣàlàyé àwọn èèyàn tó kó jọ, bó ṣe kó jọ, bó ṣe jókòó papọ̀ tó fi kó kinní yẹn jọ, tó dẹ̀ fi pass it around, tí information yẹn fi go around pé kì í èdè tá fẹ́ máa sọ eléyìí, concept eléyìí, kó tẹ̀ tó di pé wọ́n ṣe lẹ́tà rárá o, kó tẹ̀ tó di pé wọ́n ṣe Yorùbá lẹ́tà o, èdè ọ̀rọ̀ tó ń sọ, èdè ọ̀rọ̀ tó ń sọ, kó tó di pé wọ́n ṣe Yorùbá lẹ́tà o. Ẹ comment, kẹ́ like, kẹ́ dẹ̀ share. Thanks for following my page and engaging. Ẹ tẹ̀ sójú ẹ̀.